Hey, hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí à ń gbọ́, tí gbogbo wa dẹ̀ ti sọ pé òun náà ni àwa ó máa gbọ́. Ẹ káàbọ̀ sí ilé agodo wa níbi tí a wà tí a ti máa ń mú gbogbo àwọn nǹkan tó bá jẹ mọ́ ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wá fún yín, pàápàá jùlọ àwọn nǹkan tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ ní yàjóyàjó bí a ṣe máa mú wá fún yín, níbi tí gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ jẹ́ olólùfẹ́ wa náà tó jẹ́ pàwa gan àwa gan jẹ́rìí pé tí ó bá ti ń ṣẹlẹ̀, òun náà ni ẹ̀yin náà máa ń hàn. Kó tó di pé a máa lọ sórí ọ̀rọ̀ ilé ìta gbé wá, ẹ jẹ́ kí n sáré fún yín ní kókó ìròyìn níbi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tí bàbá ti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Ìròyìn ọ̀hún sọ̀rọ̀ ilẹ̀ dẹ̀kun gidi gan. Àmọ́ ṣáájú kó tó di pé a máa ti ẹsẹ̀ bọ inú ìròyìn tá à ń sọ yìí, ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ ṣé gan ni o, ẹ kú ìfẹ́ wa o, ẹ kú àdúrótì. Wọ́n ní pé yìnyínyìnyín kẹ́ni ó túbọ̀ lè ṣe mí. Ìdí nìyẹn tá a fi ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé ní ìgbàkigbà lọ́jọ́kọ́jọ́ tá a bá ti wọlé sórí ètò, ní gbogbo ìgbà tá a bá ti tẹ́ pẹpẹ ètò, ẹ̀yin gan tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin gan ti máa ń wà ń bẹ̀rẹ̀ ní ṣẹpẹ́. Bàbá ṣe ń jù sí yín, òun lẹ́yìn náà hàn tẹ̀dẹ̀ ń bá wa fi òye gbé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbé wa. Bẹ́ẹ̀ ṣe ń fòye gbé náà lẹ́ ń bá wa fòye digest ẹ̀. Adúpẹ́ lọ yín o, ojú ò ní tì yín, tójú ò bá wá tì yín kò ní ti àwa náà. A máa lọ, a máa bọ̀. Ṣé rí lílọ tá a bá lọ, àlọ́ nìyẹn. Dídí tá a bá máa dé, ẹ̀yin náà láwàá tún máa dé bá. Kíní kan ò ní ṣẹ̀mí yín fún wa. Á jọ pẹ́ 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 pẹ́. Ọlọ́run dẹ̀ nípa náà fẹ́, á túbọ̀ jọ máa rí èrè bára wa ṣe. Tó Quadri Hamzat òun ló kọ mi o. Agbé tuntun dé láàárọ̀ yìí lójúmọ́ tòní, agbé tuntun dé lọ́sàn-án yìí, agbé tuntun dé nírọ̀lẹ́ àbí ní alẹ́ yìí, depend lórí àsìkò tó bá bá oníkálukú. Kó tó di pé màá lọ sí àárín ètò, ẹ jẹ́ kí n sáré fún yín ní àwọn ọ̀rọ̀ yìí. Ìròyìn kan rèé tó sọ pé kẹ́ ẹ wo kókó àwọn nǹkan 13 tí Bọ́lá Tinubu ṣe bíi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbà pé àsìkò tí Bọ́lá Ahmed Tinubu gba ipò gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà jẹ́ àsìkò tí nǹkan kò rọgbọ fún orílẹ̀-èdè Nàìjíríà rárá. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ké ìrora, pàápàá lórí ètò ọrọ̀ ajé, ètò ààbò àti àwọn ohun amáyédẹrùn mìíràn. Ó jọ wípé gbogbo àwọn nǹkan yìí ni Tinubu náà mọ̀ nípa èyí tí ọ̀pọ̀ rò wípé ó fa àwọn ìgbésẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní gbé lẹ́nu ìgbà péréte tí wọ́n búra wọlé fún gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ẹrù àgbà ipò olórí kìí ṣe ohun kékeré rárá. Àwọn nǹkan tí Tinubu kọ́kọ́ kojú ní ọ́fíìsì kò kéré rárá, pàápàá lórí ọ̀rọ̀ ìrànwọ́ orí epo bẹntiróòlù. Èyí ló mú wa ṣe àkójọpọ̀ àwọn nǹkan 11 tí Tinubu ṣe lẹ́nu ìgbà tó gba ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Tinubu yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù. Ìròyìn sọ pé ní ọjọ́ tí wọ́n búra fún ààrẹ Tinubu gangan ní ọjọ́ ajé ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ló ṣe ìkéde pàtàkì kan lásìkò tó ń ka ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà. Ní ààrẹ Tinubu kéde pé owó ìrànwọ́ orí epo bẹntiróòlù ó ti lọ o, ẹ sọ pé ó ti lọ, ó yọ kúrò. Ní kété tó sì sọ ọ̀rọ̀ yìí tán ní awuyewuye gbalẹ̀ kan táwọn ilé epo yíká Nàìjíríà sì gbé ilẹ̀kùn wọn ti pa. Láti ìgbà náà sì ní lítà epo pẹtiróòlù kan Ló ti fò fẹ̀rẹ̀ lọ sí 500 náírà nígbà tí ó lé 50 náírà láwọn agbègbè mìíràn. Ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ètò ààbò ṣe pàtàkì fún ìlọsíwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ olùdámọ̀ràn àgbà lórí ètò ààbò ó wà lára àwọn nǹkan tí ààrẹ kọ́kọ́ gbé ṣe bó ṣe wọlé. Níbi ìpàdé náà, Tinubu tẹpẹlẹ mọ́, ó pa ní dandan fún gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò náà láti ṣiṣẹ́ papọ̀ lójúnà àti wá ojútùú sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Tinubu ní ètò ààbò gbọ́dọ̀ dúró ní ṣinṣin tí ètò ọrọ̀ ajé yóò bá padà bọ̀ sípò Nàìjíríà, ètò ààbò òun ló gbọ́dọ̀ kọ́kọ́ dúró ṣinṣin. Ó tún ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn gómìnà ìpínlẹ̀. Níbi ìpàdé yìí ni Tinubu ti là mọ́lẹ̀ fún gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ 36 wípé wọ́n nílò láti pa òṣèlú tì sí ẹ̀gbẹ́ kan, gbogbo wọn ní láti fọwọ́sowọ́pọ̀ kí wọ́n lè mú àdínkù bá ìṣòro tí àwọn ọmọ Nàìjíríà ń kojú. Tinubu ní gbogbo àwọn gómìnà yìí àti ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ àti pé èyí ló lè mú ètò ìjọba àwarawa dùn ṣe. Ó yan Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ ilé ìjọba. Ìròyìn sọ pé ìgbésẹ̀ mìíràn tí ààrẹ Tinubu tún gbé tó fà kí àwọn kan kan sára sí ni bí ó ṣe yan abẹnugan ilé aṣòfin tẹ́lẹ̀ Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ ilé ìjọba. Bákan náà ló tún yan Ibrahim Hasan Hadejia gẹ́gẹ́ bí igbákejì Gbàjàbíàmílà, èyí tí ń fún àwọn ènìyàn ní àpẹẹrẹ irú àwọn èèyàn tó ṣeé ṣe kí ó wà nínú ìgbìmọ̀ aláṣẹ Tinubu. Ó tún yan Akume gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba. Ìròyìn sọ pé bákan náà ni ààrẹ yan Sẹ́nitọ́ George Akume gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba àpapọ̀. Ààrẹ ní òun ní ìgbàgbọ́ pé Akume ó máa sin orílẹ̀-èdè yìí dáradára nínú ipò náà. Ó bá àwọn alágbàtà epo bẹntiróòlù ṣe ìpàdé nítorí àti lè kojú àwọn ìpèníjà tó súyọ lẹ́yìn yíyọ owó ìrànwọ́ orí epo. Ààrẹ Tinubu ṣe ìpàdé pẹ̀lú àwọn alágbàtà epo bẹntiróòlù ńlá. Ó rọ̀ wọ́n láti ní àjọṣepọ̀ pẹ̀lú ìjọba kí wọ́n bá lè máa pèsè epo tí yóò lò fún àwọn ọmọ Nàìjíríà. Lẹ́yìn ìpàdé náà ni àwọn alágbàtà náà kéde èròǹgbà wọn láti ra ọkọ̀ akérò ńlá tó tó 50 sí 100 láti mú àdínkù bá ìṣòro tí àwọn mẹ̀kúnnù tí wọ́n ń kojú lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ló tún ṣèpàdé pẹ̀lú àwọn aláṣẹ ExxonMobil láti túbọ̀ lékún àjọṣepọ̀ wọn lẹ́ka epo rọ̀bì. Ó pàṣẹ fún àwọn ìgbìmọ̀ tó mójútó ọrọ̀ ajé láti pèsè ohun ìdẹ̀kùn fún aráàlú. Wọ́n ní lẹ́yìn tí ó ṣe ìpàdé pẹ̀lú àwọn alágbàtà epo, ààrẹ ó darí ìgbìmọ̀ ètò ọrọ̀ ajé lábẹ́ ìdarí Kashim Shettima láti tètè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tí wọ́n yóò fi wá àwọn ohun ìdẹ̀rùn fún àwọn ọmọ Nàìjíríà lórí ìrànwọ́ epo náà. Ó tún ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba. Wọ́n ní lẹ́nu ìwọ̀nba ìgbà péréte tí ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ lò lórí ipò yìí, ó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba tó sì rọ̀ wọ́n láti ṣe àtìlẹ́yìn fún ìjọba òun kí ìṣọ̀kan kó lè jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni òun náà sọ àrídájú àtìlẹ́yìn rẹ̀ láti kún àwọn ọba náà lọ́wọ́ lórí ojúṣe wọn. Ó gba àṣẹ láti yan olùdámọ̀ràn ogun. Nínú akitiyan rẹ̀ láti yan àwọn tó dáńtọ́ síjọba, Tinubu kọ̀wé sí ilé aṣòfin àgbà láti buwọ́lu ìyànsípò àwọn olùbádámọ̀ràn ogun. Bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò fi orúkọ àwọn wọ̀nyí léde, ilé aṣòfin buwọ́lu ìbéèrè náà lẹ́sẹ̀kẹsẹ̀ wípé yóò ran ààrẹ lọ́wọ́ láti tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Ìjíròrò pẹ̀lú JOHESU. Fún ọ̀pọ̀ ọjọ́ ní ẹgbẹ́ òṣìṣẹ́ ètò ìlera JOHESU ni wọ́n fi yan iṣẹ́ lódì, ṣùgbọ́n tí wọ́n ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì náà lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú ààrẹ. Igbákejì ààrẹ JOHESU Obinna Ogbonna sọ fún àwọn akọ̀ròyìn pé ìjíròrò tí àwọn ṣe pẹ̀lú ààrẹ òun ló jẹ́ kí àwọn fi òpin sí ìyanṣẹ́lódì náà o. Ó ní ọjọ́ 21 ni àwọn fún ìjọba láti dáhùn sí àwọn ìbéèrè àwọn. Ó tún fẹnu kò pẹ̀lú àwọn Nigeria Labour Congress. Ìròyìn sọ pé Tinubu fẹnu kò pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nàìjíríà NLC láti máa lọ fún ìyanṣẹ́lódì èyí tí wọ́n ń gbèrò lẹ́yìn tí ìjọba tó yọ ìrànwọ́ orí epo bẹntiróòlù kúrò.
Àwọn aláṣẹ ní ohun méje ni àwọn fẹnu kò lé lórí láti gbégi dínà ìyanṣẹ́lódì ọ̀hún. Ó yọ Emefiele gẹ́gẹ́ bí gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa. Ní ọjọ́ Ẹtì, ọjọ́ 9 oṣù kẹfà ní ààrẹ Tinubu ní kí gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ Nàìjíríà Godwin Emefiele kó lọ rọ́kúnlé o. Ìgbésẹ̀ yìí ní iléeṣẹ́ ààrẹ ní ó wáyé láti fi ààyè gba ìwádìí tí wọ́n ń ṣe lórí Emefiele. Tinubu bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láti ṣe àmì àyájọ́ June 12. Ìròyìn kan rèé tó sọ pé ní ọjọ́ tí à ń ṣe àmì ìjọba alágbádá June 12, ààrẹ Bọ́lá Tinubu tún bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láti lè jẹ́ kí wọ́n mọ pàtàkì ọjọ́ náà. Tinubu, ẹni tí òun náà wà lára ikọ̀ tó jìjà gùdù fún ìdápadà ìjọba alágbádá lẹ́yìn tí ológun gba ìjọba lọ́dún 1993, ó wá rọ àwọn ọmọ Nàìjíríà láti ní ìforítì síwájú díẹ̀ sí i. Ó sọ̀rọ̀ nípa bó ṣe yọ owó ìrànwọ́ orí epo rọ̀bì àti ọ̀nà tí ètò ìdẹ̀rùn yóò gbà dé ọ̀dọ̀ àwọn aráàlú. Ẹ̀yin èèyàn, díẹ̀ rèé lára ọ̀rọ̀ yẹn. Ẹ wá jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Emefiele, ká padà sórí ọ̀rọ̀ Emefiele. Ìròyìn kan rèé tí ó mú ọ̀rọ̀ wá. Ọ̀rọ̀ ilé tí mo dẹ̀ gbọ́ yìí, nǹkan tí mo gbọ́dọ̀ ta sí yín létí kí n play fún yín kí n gbọ́ ni. Mo gbọ́rọ̀ náà, ó jẹ́ nǹkan tí ó jọ mí lójú. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà tí a mọ̀ sí agbẹjọ́rò akọni, agbẹjọ́rò akékaka lójú ọlọ́rọ̀, bàbá tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ kò kí ń bẹ̀rù, tó bá sì ń gba ẹjọ́ rò lọ́wọ́ ọkàn ẹ̀ máa ń balẹ̀, nítorí pé bàbá yẹn mọ̀ nípa iṣẹ́ yẹn púpọ̀. Wọ́n ní bàbá náà gba àwọn DSS ní ìmọ̀ràn wípé iṣẹ́ ẹni tó bá ń gbá títì, a ò kí ń gbé fún ẹlẹ́ran pé kó ṣe é. Wọ́n ní bàbá náà rọ àwọn àjọ DSS pé mímú tí wọ́n mú Emefiele, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ pé wọ́n ka oríṣiríṣi ẹ̀sùn sí lẹ́sẹ̀, wọ́n ní bàbá yìí sọ pé kó má bàa di pé Emefiele máa lọ jàre wọn nílé ẹjọ́, kí wọ́n gbìyànjú láti mú Emefiele ní ọ̀nà tó bá òfin mu. Wọ́n ní gbogbo nǹkan tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ti owó kan fa kan jẹ́ kí àjọ EFCC kan dì pẹ̀lú Emefiele ńbẹ̀. Eléyìí tó bá jẹ mọ́ pé ó ń ṣàtìlẹ́yìn fún àwọn tó ń dà lóru, wọ́n ní kí DSS kan handle ẹ̀. Wọ́n nítorí pé tí wọ́n bá lọ da iṣẹ́ yẹn papọ̀ mọ́ra wọn, tó jẹ́ pé iṣẹ́ onítìtì wọ́n gbé fẹ́lẹ́ran, iṣẹ́ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ owó tó jẹ́ pé EFCC ló ń rí sí àjọ ẹni tó bá ṣòwò ìlú báṣubàṣu, EFCC ló máa handle ẹ̀. Wọ́n ní kí DSS kan jáwọ́ ńbẹ̀, ipe kan fi ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí Bukola Saraki ní àìmọye ọdún sẹ́yìn kan fi kẹ́kọ̀ọ́, nígbà tí wọ́n gbé Bukola Saraki wípé kò declare àwọn nǹkan tó ní. Gbígbé tí wọ́n gbé lẹ́yìn ọ̀rẹ́yìn lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí wọ́n gbé lọ́nà tó tọ́, wọ́n dé ilé ẹjọ́ Supreme, Bukola Saraki wọ́n ló borí wọn nílé ẹjọ́. Lọ́nà láti má jẹ́ kí Emefiele kó lọ́ọ́ fẹ̀yìn wọn janlẹ̀ tàbí kó borí wọn nílé ẹjọ́, òun ni wọ́n fi ní bàbá Fẹ́mi Fálànà fi sọ̀rọ̀ yìí wípé ẹ̀yin àjọ DSS, ẹ lọ mọ nǹkan tẹ̀ ń ṣe o, ẹ má lọ mú Emefiele ní ọ̀nà tí ò ní bá òfin mu, tàbí kẹ́ ẹ má lọ mú Emefiele ní ọ̀nà tó jẹ́ pòun ló tún máa fi jàre yín. Ṣé ẹ mọ̀ pé tí ẹni tó bá jàre ò bá farabalẹ̀, ó lè padà kó tó lọ jẹ̀bi. Emefiele wùwà tó jẹ́ pé ó ní àwọn ọmọ Nàìjíríà lára, ẹ dẹ̀ gbọ́dọ̀ mú kẹ́ ẹ fi òfin dè àwọn tí ó tọ́ ní kẹ́ ẹ jẹ́ kán kojú ẹ̀. Ẹ̀sùn tó bá ti ní í ṣe pẹ̀lú owó, ẹ jẹ́ káwọn àjọ EFCC ẹ jẹ́ kán dì pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ tó bá jẹ́ pé ó ti ní í ṣe pẹ̀lú nǹkan ogun àbí ó ń sponsor àwọn ètò ń dàlúrú, ẹ̀yin àjọ DSS kẹ́ handle ẹ̀. Ẹ má gbé ọ̀rọ̀ méjèèjì papọ̀ mọ́ra wọn, kán má bàa sọ pé DSS ò lẹ́tọ̀ọ́ láti máa béèrè nípa owó. Àjọ EFCC ní kẹ́ ẹ jẹ́ kó kojú Emefiele lórí ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú kíkó owó jẹ àbí lílo owó fún nǹkan kan. Ẹ̀yin ẹ̀wọ̀rọ̀ kan tá a gbọ́njọ́ ní tí wọ́n ní ẹ wo owó tí wọ́n ní wọ́n fi print owó, iye owó tí wọ́n print ó kéré sí owó tí wọ́n láwọn ná láti fi print irú owó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ya gbogbo ọmọ Nàìjíríà lẹ́nu. Ní kókó ọ̀rọ̀, ìmọ̀ràn tí wọ́n ní bàbá Fẹ́mi Fálànà mú wá yẹn ni pé àjọ tó bá tọ́ ní kẹ́ ẹ jẹ́ kó handle case yẹn. Ní tó bá jẹ mọ́rọ̀ àkówójẹ, ẹ jẹ́ kí EFCC handle ẹ̀. Ní tó bá jẹ mọ́rọ̀ bí wọ́n ṣe ń sponsor nǹkan ìjà ogun, ẹ jẹ́ kí DSS kan handle ẹ̀ so that kó kojú ẹ̀sùn yẹn Lọ́tọ̀ọ̀tọ̀ tó ìròyìn ilé ìta ní ká kọ́kọ́ mú wá fún yín lọ́wọ́ àárọ̀ rèé. Ẹ ṣeun, akànníká fi lè ìpanu lọ́wọ́ àárọ̀ ni àtúkàn sí yín tó bá di ní abala kejì ètò wa. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.